Ìkànnì BBC Yorùbá náà lẹ ti ń wò wá. Ìlú Ìlọrin la wà, ìpínlẹ̀ Kwara. Olóyè Sunday Ìgbòho ni wọ́n ṣàfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò Ìrù Ẹkùn èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣàfilọ́lẹ̀ rẹ̀ tán báyìí. Ní báyìí, olóyè Sunday Ìgbòho ti múra láti gbéra lọ sí gbogbo àwọn ìlú tí àwọn agbésùnmọ̀mí ti lé àwọn èèyàn kúrò nílùú ní Kwara.
Ẹ máa rọra o.
Ìkànnì BBC Yorùbá lẹ ti ń darapọ̀ mọ́ wa. Ìlú Ìlọrin la wà, ìpínlẹ̀ Kwara, mi tí olóyè Sunday Ìgbòho, Ìgbòho ṣà, tí wọ́n ti ń ṣàfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò Ìrù Ẹkùn.
Èyí tí wọ́n ti ṣàfilọ́lẹ̀ rẹ̀ tán báyìí, olóyè Sunday Igboho ti wà ní ìpínlẹ̀ Kwara, wọ́n sì ti bá àwọn èèyàn sọ̀rọ̀. Wọ́n fẹ́ máa gbéra lọ sí gbogbo àwọn ìlú táwọn agbésùmọ̀mí ti lé àwọn èèyàn kúrò nílùú báyìí láti òní lọ títí di ọ̀la. Olóyè Sunday Igboho láìpẹ́ yìí wọ́n jáde kúrò nínú lẹ́yìn tí wọ́n ti bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ tán, tí wọ́n sì ti ṣàfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò Ìrù Ẹkùn.
Ọmọ Adéyẹmọ, bàbá mi Àdìsá ọmọ náà dínkù. Adéọlá dínkù bàbá yìí bàbá láàfin. Tìmí ní ọ̀rọ̀. Èyí máa ní òye fún ọ̀rọ̀. Ìgbà ọmọ Adéyẹmọ. Olúmọdé.
Ìṣẹ̀lẹ̀ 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 fún mi.
Ẹ jẹ́ bá súnmọ́ ẹ̀yẹ jọ. Ẹ bá súnmọ́ ẹ̀yẹ, ẹ jẹ́ bá súnmọ́ ẹ̀yẹ. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ bá tẹ̀lé ẹ bá súnmọ́ ẹ̀yẹ jọ. Ẹ jẹ́ bá súnmọ́ ẹ̀yẹ. Ẹ jẹ́ bá súnmọ́ ẹ̀yẹ jọ. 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 Ẹ jẹ́ bá ẹ tó bá.
A kí yín káàbọ̀ sí ìkànnì BBC Yorùbá. A wà nílùú Gànmọ́ nílọrin, ìpínlẹ̀ Kwara, níbi tí olóyè Sunday Igboho ti ń ṣe àfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò Ìrù Ẹkùn ní ìpínlẹ̀ Kwara.
Ẹ máa ní time, you have a lot of time to.
BBC Yorùbá.
Are you a press man? Yes, sir. Let me see. Hey, hello. It's not
National anthem, DJ. National anthem. National anthem, DJ.
Gbogbo àwọn tá a wà níwájú lẹ́yìn àwọn tó bá ti jẹ́ authorized cameraman àti media person, gbogbo àwọn tá a kó fóònù síwájú tá a rí bọ́, wọ́n ní ká lọ jókòó. Gbogbo àwọn tá a kó fóònù síwájú tá a rí bọ́, wọ́n ní ká lọ jókòó. Media Ìgbómìnà, media Ìbọ̀wọ́, media Èkìtì àti media Olóyè Ìgbòho, àwọn nìkan la fẹ́ ní bíbá yìí. Ẹgbẹ́ ọ̀dọ́ àwọn jókòó.
Owó bàbá dáná. Ẹ kò lè rí sí báyìí. Ẹ pẹ̀lẹ́ sà, kò lè rí sí báyìí. Ṣé ẹni tó ṣe ní kọ́nà by kọ́nà? Wọ́n bá wà bíbá ẹ̀ níbi kankan ṣe. Kò lè rí sí ọmọdé ọdún. Ẹ pẹ̀lẹ́ sà.
Akéyìn káàbọ̀ sí ìkànnì BBC Yorùbá. A wà níbi àfilọ́lẹ̀ ètò ikọ̀ elétò ààbò ìlú ẹkùn ní ìpínlẹ̀ Kwara, ibi tí olóyè Sunday Igboho ti wà níkàlẹ̀ láti sọ̀rọ̀ láìpẹ́ yìí.
Ọmọ láàrin mú máa wọlé máa bá olùmọ̀ọ́dé olùmọ̀ wọlé mọ́ rọra. Ọmọ láàrin mú bọ́ ọmọ mi ṣe gbogbo wọ̀ ẹnu mi. Èmi lọ́mọ búrọ̀ kan là bí ọmọ ọmọ lé wá. Bẹ́ẹ̀ yẹn bá bínú mi méjì lókun ọ̀yọ́nu. Èmi lọ́mọ ẹ̀bí àmọ̀ sáta bí ẹ̀kọ́ ọmọdélógún kó tó dúró. Ọmọ
Èkìtì ló wà yìí, Ìbọ̀wọ́ ló wà yìí, àárín Yorùbá ló wà yìí. Ọlọ́run ló pè ọ́ wá àárín gbogbo wa kó wá sí gbogbo tí ń yọ wá lẹ́nu. Agbára rẹ ò ní pin láéláé lágbára Elédùmarè, ọ̀ ní kú mọ́ wa lọ́wọ́. Adéyẹmọ, ìwọ lọ́ọ́ borí. Ìwọ lọ́ọ́ borí. Àtàní borí òlé o, kò sí bàtà ní lékè odò.
Ìwọ lọ́ọ́ borí.
Ọgbọ́n ló gbà. Adéyẹmọ, ọgbọ́n ló gbà. Ẹ̀fọn tó bà lẹ́ni lẹ́pọ̀n. Kò sẹ́ pàlọ́jìjì ló lè pa lórí.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀. Èjìrẹ́ onílù ọba. Èjìrẹ́ onílù ọba, ìṣẹ́jú 2 péré. Ọ̀pọ̀lọpọ̀. Èjìrẹ́ onílù ọba àtàwọn èèyàn ẹ̀, ó yá, ẹ wojú aago láàárín ìṣẹ́jú 2, ó yá, ó yá, wà pẹ̀lú yín.
Nítorí ìta tí ẹ̀ ní ìlú ọmọ àwọn ọmọ àwọn Sunday ọmọ Adéyẹmọ, Ìgbòho ṣà, Ìgbòho ṣà, ìwọ la rí bá wí. Ìgbòho ṣà, Ìgbòho ṣà, ìwọ la rí bá wí o. Ìwọ náà mọ́lẹ́ lọ́wọ́ tó fi lẹ́nìkan, ìwọ la rí bá wí. Bọ́yọ̀ náà wá sí níbi tá a wà yìí. Ìlú bàbá wa ni bọ́yọ̀ náà wá sí. Ẹnìkan sọ̀rọ̀ tó jẹ́nu bàbá ẹ̀ lọ, bọ́yọ̀ náà wá sí. Bọ́ọ̀bí ṣe ni ọmọ ń ṣe lọ. Ìwọ owó bàbá dábì. Ìgbòho ṣà, Ìgbòho ṣà. Ìwọ lọ. Ó ṣe bẹ́ẹ̀ wọn.
Ẹgbẹ́ bàbá wọn ló ṣe.
Àbẹ̀ni tí kọjú lákọlù ó. Ó lè kọ́ lè fi. Ó lè kọ́ lè fi. Àbẹ̀ni wájà tó pa. Ọ̀rọ̀ yóò ní ìlé wọ̀. Ọ̀rọ̀ yóò ní ìlé wọ̀ ó. Ọ̀rọ̀ yóò ní ìlé wọ̀ ó. Níwájú ta ni? Àwọn ta ni? Àwọn wo?
Níwájú ta ni?
Ta ní jẹ́ wúfà? Níwájú ọ̀gbìn.
Níwájú Sunday.
Níwájú
Ìgbòho. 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 Ìgbòho.
Ìgbòho.
Ìgbòho ṣá.
Ọdún
Ọ̀ ìṣẹ́gbẹ́ wọn. Ẹgbẹ́ bàbá wọn ló ṣe.
Wọ́n wí fún wọn.
Wọn ò gbà ní. Ọkùnrin fún wọn ò gbà ní.
Bá a bá sọ̀rọ̀ fún ní bí sọ́dà ń gbọ́ ọ̀sán fún òun ò gbà ní. Ọwọ́ bá lè tẹ̀ wọ́n o.
Ìgbòho ṣá, Ìgbòho ṣá. Ọwọ́ bá lè tẹ̀ wọ́n.
Ẹ ṣeun. Lásìkò táwọn wọ̀nyí, ìpínlẹ̀ Kwara, àbẹ́tì àti ilé bọ́lá lè wọ́n làwà, àti ìlàwà ẹkú kalẹ̀. Wọ́n ṣe é mọ́ olówó ìgbè ìgbè wọlé ibi tí àlọ́ládé yìí. Mo fi Ọlọ́run tẹ́lẹ̀ ní ìdìbúra àwọn báńdíìtì òjò. Ibi tí àlọ́ládé báyìí o, ẹ wá dákun torí tọ́lọ́, ẹ jẹ́ ká farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀. Mo fẹ́ lọ síwájú
Ìkànnì BBC Yorùbá lẹ́yìn àwà tí ẹ ti ń wò wá.
The founder of Ìrù Ẹkùn.
A wà níbi ètò ìṣàfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò Ìrù Ẹkùn ní ìpínlẹ̀ Kwara ń bí.
Sunday
Olóyè Sunday Igboho ni wọ́n fẹ́ sọ̀rọ̀ báyìí.
Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Níbi tá a dé yẹn jọ, ẹ jẹ́ kí gbogbo wa fara balẹ̀.
Ẹ jẹ́ ká fara balẹ̀.
Ká gbọ́ dáadáa.
Ẹ jẹ́ ká fara balẹ̀. Ẹ jẹ́ ká fara balẹ̀.
Ọdún tó.
Torí àsìkò wa, ibi tá à ń lọ pọ̀. Bàbá sọ pé ibi tá à ń lọ pọ̀ irọ́ là ń pa. Torí pé gbogbo ìlú tí àwọn bandits ti gé èèyàn yẹn á dìde. Ẹ jọ̀ọ́, kò síbi tí a ní dé, á débẹ̀, á sì dá àwọn bàbá wa àti ìyá wa padà sínú ìlú yẹn, á dẹ̀ pa àwọn síbẹ̀.
Pẹ̀lú ògùn Ọlọ́run.
Ó kí Ọlọ́run ọba, ọba tó ní ayé, ọba tó ní ọ̀run, ọba tó lo ohun gbogbo, ọba tó mọ àti wáyé wa, tó mọ àtìgbà tí a sì padà, ọba tó dá mi wáyé, tó mọ̀ díẹ̀ tó fi ní wáyé ayé, mo sì bà fọlọ́.
Kábíyèsí.
Wípé Ọlọ́run ọba kò dédé dá wálé ayé, ó mọ̀ tó mọ̀, ó sì mọ̀ dí tó fi ní awábẹ̀. Òun ló màsìkò àtìgbà tá a débẹ̀, òun ló mọ̀gbà tá a lọ. Lásìkò òkú ẹ̀dá bá dẹ̀ tó lẹ̀dá máa ń kú. Tí a bá ti wá mọ̀ yẹn, a ní bẹ̀rù àwọn bandit tí wọ́n ti jàmbá fún wa. Lẹ́yìn tá a bá ti ṣèbà fọ́lọ́run tán, ká ṣèbà fún àwọn bàbá wa àtìyá tó bí wa, àwọn tí bàbá wa ń bẹ láyé, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àwọn tí ìyá wa ń bẹ láyé, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn. Àwa tí àníyàmọ́ tá à ní bàbá, Ọlọ́run tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ọba tí ó ní wá, òun ló mẹ́tò ẹ̀. Lẹ́yìn náà, mo kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, torí pé gbogbo ká máa rìn, ká máa yan gbogbo òru ẹkùn lọ́tún, òru ẹkùn lósì, ọlá bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn dáadáa. Ọlọ́run jẹ́ kẹ́mi wọn gùn dáadáa. Ọlọ́run bá tó láyé tó lọ́run, gbogbo àwọn ọ̀tá wọn tó ń dìde pé wọn ò ní ṣẹlẹ̀ kejì, kọ́lọ́ bá rọ̀ wọ́n nú. Ọlọ́run bá fún olómi sùúrù mu. Nígbà tí àwọn ará wájú ṣe ẹ̀mẹ́jọ, bàbá wa ní ọ̀sẹ̀ mẹ́jọ pẹ̀lú rọrùn. Àbáríkà àwọn tí wọ́n ní ìlú yìí, àbáríkà àwọn bàbá wa àgbàlagbà tó wà ní jókòó yìí, Ọlọ́run jẹ́ kí bàbá ọ̀sẹ̀ kejì. Lẹ́yìn náà, mo kí gómìnà wa Abdulrahman AbdulRazaq, bàbá dáadáa ni wọ́n. Ọlọ́run ní bà ìpínlẹ̀ Kwara jẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run jẹ́ kí gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe ẹjọ́, gbogbo iṣẹ́ tí wọ́n ti ṣe ní ìpínlẹ̀ Kwara kọ́lọ́mù bàjẹ́. Ṣe mọ̀ wípé tí èèyàn bá wà ní agbára, a kì í mọ iye ẹ̀, a mọ̀ fi ọba yin ọba náà ni.
Bí a ṣe ń fi àwọn kan yin àwọn kan lánàá, nígbà tí bàbá wa Abrahamu náà bá lọ tán, á tún mọ̀ fi àwọn náà yin ìjọba tí ń bá ń bọ̀ náà ni. Ọ̀rọ̀ àwa mẹ̀kúnnù ṣe rí nìyẹn. Tó ìyẹn wọn ò dìjà. Nígbà tí Jonathan ṣèjọba, àní ọ̀dà rárá. Nígbà tí Buhari òun ó gbogbo ẹ̀ lọ́ba Buhari gbogbo ẹ̀. A tún wá padà ń yin Jonathan. Àwọn kan tí ò yé nísìnyí, wọ́n ń bú bàbá Tinubu torí pé kò yé wọn. Èmi náà ti bá wọn fún wọn rí nígbà tí ò yé mi. Ọmọ Yorùbá ni mí, àwọn bàbá wa sì ní àní sílẹ̀ àní ọmọ ilé oníṣèdí bẹ̀rẹ̀ rẹ̀. Èmi Àdìsá ọmọ aládìkún tí mo rí àánú gbà túrò bàbá Tinubu, bàbá mi Olúbàdàn àti gbogbo ọba ilẹ̀ Yorùbá dìde, ẹ bá ṣe kábíyèsí. Sọ bàbá Tinubu pé president ọmọ rẹ Sunday Yorùbá ni bàbá ní mọ̀ọ́bọ̀n lé Yorùbá ni ẹ tí wọ́n bá níta lórúkọ máa bọ̀ ní bàbá rẹ máa bọ̀ lé. Mo wá wálé bàbá mi, ọkàn mi wá balẹ̀, mo ń ṣe bó ṣe wù mí. Mo wá ní bàbá mi àlè káwọ́ gbéra nǹkan tí mo ń ṣe tí wọ́n ní mi mọ̀ ń ṣe náà fi lé mi kóòlù. Òun náà ní pé kálàáfíà wà fún àwọn fámìlì mi, kì í ṣe pé towó. Ẹ̀yin bàbá mi ilé ẹ̀ lè sọ mí lólówó. Gbogbo nǹkan téèyàn nínú ayé lẹ tí mo ti fi àǹfààní yín ní. Sówó ni mo ní lọ́wọ́ sọmọ mo ti bí mọ́tò mélòó mo fẹ́ gùn ọlá yìí bàbá yìí náà. Gbogbo tí mo jẹ́ lénìí, ẹsẹ̀ gbogbo tí mo jẹ́ lénìí, tí ọba sẹ́ni kankan tó lówó mọ́ ní àdúgbò wa, olówó lèmi náà. Ọlá bàbá mi Rasidi Adéwọ̀lú Ládọjà mo fi ní. Orúkọ Ládọjà ni mo ń tẹ̀lé kábíyèsí Olúbàdàn ni mo fi dìde padà. Orúkọ Ládọjà mo ń lò káàkiri ayé. Mo lóko ẹ̀ Ládọjà, mo lò dọ́dọ̀ Oyèọlá, mo jẹun lọ. Mo lò dọ́dọ̀ Fáyọ̀sé, mo jẹun lọ. Mo lò dọ́dọ̀ Mímíkò, mo jẹun lọ. Kò síbi tí mo lórúkọ Ládọjà dé tí mi ò gbà yìí, tí mi ò jẹun yó, mo fi kó tí mo níjọ. Ọ̀ gbogbo tá a níyẹn náà, nígbà tá à ń bọ̀ ní ayé àmú kankan wá, tá a bá kú ànímú kankan lọ. Ìgbà míì wọ́n bá sùn lórí bẹ́ẹ̀dì mọ́ ń wọra mi pé sẹ́mi òjò báyìí náà lọ. Torí pé tá a bá kú ànímú kankan lọ. Ohun tí ó kù tá a mọ̀ nígbà tá a bá kú ni pé nígbà tí àwọn báńdíìtì kan dìde nígbà kan, Sunday dìde àti àwọn ọmọ Yorùbá kan àtàwọn kan, wọ́n sẹ́ òkun yẹn wọlé, torí wà á sẹ́ wọlé. Lẹ́yìn náà, wọ́n wá fi bàbá wa ọba ìlú Ìlọrin. Mo fi bàbá wa ọba ìlú Ìlọrin yẹn. Mo fi bàbá yẹn, mo fi kí gbogbo ọba tí ń bẹ ní Kwara State. Àti bàbá wa ọlọ́fà ni o, àtolómùkó ni o, àti gbogbo ọba, torí gbogbo ọba tí ń bẹ ní Kwara yìí, bàbá mi ni wọ́n. Bàbá mi dáadáa, gbà tí mo wà ní exile, wọ́n bá mi ṣe meeting nígbà tó ń tó ogun yẹn le. Mo wá ní ẹ̀yin bàbá mi, ẹ̀sìn ẹ̀sìn jẹ́ ijó wọlé láti Kútọ̀nù. Àwọn people bandit yìí wọn ò mí sí gidi. Igi súnmọ́ gilọ̀ bọ́ fi yíyọ bàbá ẹjẹ́ ń yọ wọlé wá. Ẹjẹ́ kí ènìyàn yọ wọlé, ẹjẹ́ ẹ̀dá mi wọ́n kúkú béèrè owó, ẹjẹ́ ènìyàn yọ wọlé wá. Tí bá wá yọ wọlé, àwọn ọdẹ àtàwọn fìgìláńtì tí bẹ́ẹ̀ nù gbẹ́jà jọ sí mítìn. Ẹ jẹ́ kí mi bá wọn sọ̀rọ̀. A máa rún wọn pẹ̀lú àwọn sọ́jà àtọlọ́pàá àjọ sọ̀pọ̀tà àrùn wọn.
Bẹ́ẹ̀ ló
Ọ̀sẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan ló ní àṣà. Àwọn bàbá wa ń sọ fún mi pé kò sí bí mo ṣe fẹ́ yọ wọlé yóò lì. Ẹ̀yin bàbá wa dẹ̀ ní tí àsìkò àtisúbà tó ìdí ọ̀nà. Ọlọ́run jẹ́ kẹ́mi àwọn bàbá mi yòókù dáadáa. Ẹ̀ ní parẹ́ láéláé. Ẹ̀ ní dààmú lórí àwọn ọmọ yín, lórí dúkìá yín, ẹ̀ ní dẹni tó ń jí gbé. Àní wá yín tí bàbá. Ọlọ́ba tó láyé, gbogbo àwọn tó ti bá wàhálà bá dé tì í lọ, kọ́lọ̀ ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Àtọkùnrin àtobìnrin, kọ́lọ̀ wọn bá tó láyé tó nílùú yìí, wà bá wa ṣe eléyìí ní àṣemọ́. Kámọ́ irú ẹ̀ mọ́. Àwọn bàbá yìí gbìyànjú gan. Ó yẹ kí n ti wá. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé gbogbo nǹkan pẹ̀lú ètò ni. Ó yẹ nígbà tí mo fẹ́ wá ń wẹ̀ ìdí oríṣiríṣi ọ̀rọ̀ lọ pé gómìnà ní kí n mọ̀ wá. Èmi wá ń sọ ọ́nà ọkàn mi pé gómìnà ò ní sọ bẹ́ẹ̀. Gómìnà mọ̀ pé èmi Sunday Adéyẹmọ Ìgbòho ni mo ní mò ń bọ̀ ń bẹ́ẹ̀. Ẹsẹ̀ Parọ́ mọ́ gómìnà, gómìnà ò lè sọ bẹ́ẹ̀. Inú gómìnà ò dùn sí bí wọ́n ṣe ń pààyàn bẹ̀ yẹn. Inú gómìnà ò dùn sí bí wọ́n ṣe ń jiyàn gbé. Inú gómìnà bá dùn ní, kò ní kó sọ́jà wá, kò ní kọ́lọ́pàá wá pé kọ́ mọ gbìjà yìí. Èmi ń sọ ọmọ ọ̀kan níbẹ̀ bọ̀sẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ òkèrè tí ọ̀bá lé àdí wọ́n á ń gbìyànjú. Ṣẹ́ẹ̀dẹ̀ rí kọmíṣánná pólísì bẹ́ẹ̀ ń Kwara yìí, èyí dáadáa ní o. Wọ́n lè lákìkanjú gan. Inú mi dùn pé bàbá wa tó jẹ́ olórí ìlú ẹkùn, bàbá wa, bàbá onígbìn, mo tí wọ́n ti lọ wá wọn ṣe mítìrì tí wọ́n kọ́ lọ bẹ̀. Nígbà tí wàhálà àtàwọn ọ̀dọ́ wa nígbò ṣẹlẹ̀, a jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Kwara State government, kọmíṣánná pólísì yìí ni. Torí bàtà wọnú gbóyè tá à ń gbóyè bọ̀, àwọ̀ Kwara, àwọ̀ Káyàmá, àwọ̀ gbogbo owó lè gbẹ́ tì yẹn, bọ́ndì yẹn, àwọ̀ bẹ̀. Ẹgbẹ́ àti kọjá àpínlẹ̀ Ọ̀yọ́, àwa mo wá pe kọmíṣánná pólísì fúnra mi, IG ní kí n pè é. Mo wá pe CP pé a ti ń wọnú ọ̀dọ̀ yìí o. Ẹnẹ ní láti bá wa bá àwọn ọlọ́pàá yín sọ̀rọ̀. Àwọn ọlọ́pàá tí IG fún mi, àwọn RRT, àwọn náà dúró wọ̀nyí, ọlọ́pàá ni wọ́n látọ̀dọ̀ bàbá wa Inspector General of Police Yusuf.
Ẹ pàtẹ́wọ́ fún IGP.
Torí pé IG tẹ́ ń wò yẹn, èmi àmọ́ kàn láago kan orúkọ bàbá nígbà tá arúgbó ní bíbá àti wọnú òlú bòmí. Bàbá ó pe IG, máa pe commissioner police yẹn pé àwọn òkú ti dé bíbá ìfún ọ̀tọ̀ pọ̀. Dájúdájú ọlọ́pàá tó mọ sẹ́ǹsẹ́ nìyẹn. The same thing, director of SS tó sí Àjàyí, èmi àmọ́ kàn lẹ́ni tàǹtí bá fẹ́ wọ́n lè dá mi lóhùn, wọ́n fún wa support. Ọlọ́run ìjọba àjẹ fún wa láyé. Torí pé bàbá Tinubu fẹ́ràn wa. Àwọn tá à ń kóra ní Yorùbá bá fẹ́ràn Yorùbá, yà fẹ́ràn Yorùbá tó bàbá Tinubu. Ẹ̀yà là ń sọ yìí. Ìran Yorùbá, ẹ̀jẹ̀ kan náà ni wá, ẹ̀jẹ̀ kan náà ni wá, kò ẹ̀jẹ̀ kan ni wá. Wàláhì mo fọlọ́ búra, ẹ̀jẹ̀ kan náà ni wá. Tí ọlọ́pàá fẹ́ nìkan lágbára láti ṣe kankan tí ààrẹ ń jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ wọ́n yẹ ká jọ ṣe papọ̀ ní. So now, nígbà tí mo wá bí lẹ́nìí, mo rí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò, sójà, ọlọ́pàá, wọ́n ti ṣiṣẹ́ dáadáa. Vigilante, commander vigilante àti wà ó tójọ́ mẹ́ta. Èmi àti wọn máa ń sọ̀rọ̀ dáadáa kó tó di pé gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀. Nígbà tí mo wá fẹ́ mọ bọ̀ mí, mo kàn sí wọn. Mo ní kí àbúrò mi kan ọmọjọmọ lọ kó kàn sí wọn, òun rè mo ní kó kàn sí wọn pé mo bọ̀ mẹ́yìn. Wíwá tí mo wá lẹ́nìí, mo wá yí pé gbogbo ibi tí àwọn ìjọba wa ti ṣiṣẹ́ dé, káwa náà fọwọ́ kún wọn, torí pé àwa fúnra wa la lè sálábù fúnra wa. Àwa ọmọ ìlú la lè tìjọba pé nǹkan kan báyìí ń ṣẹlẹ̀ nínú gbogbo wa, nínú ìlú wa níbi báyìí. Gbogbo ètò yẹn la máa ṣàlàyé fúnra bá ṣe máa ṣe tí àlàáfíà ọdẹ wà pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo nǹkan tá à ń ṣe yìí fúngbà díẹ̀ náà ni. Tá a bá fọwọ́ ara, a bá fi ọwọ́ sowọ́pọ̀, ètò ìjínigbé tí wọ́n jí wa gbé yẹn, ó máa dópin pátápátá. Torí pé àwọn tí ń ṣajínigbé yẹn, àwọn bandit yẹn, kì í ṣe pé wọ́n dé, àwọn ọmọ ìlú kan náà fún wọn lọ́wọ́, àwọn kan náà ń bá wọn ṣiṣẹ́ pọ̀ tí wọ́n fi ń sọ̀ sí pẹ̀lú sẹ́yìn. Àwa fúnra wa la máa fi mú kúlà láàrin ara wa, á mójútó ra wa fúnra wa, á yẹra wa wò. God bless my brother. Tí a bá yẹra wa wò, tá a dúró tira wa, ọkàn àwọn bàbá wa balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí àwọn bàbá wa náà wà nípò tí àwa wà yìí, kò bàjẹ́ lórí wọn báyìí. Àwọn ọ̀dọ́ kò yẹ ká dé kó bàjẹ́ lórí wa, kò yẹ ká ṣe bẹ́ẹ̀. Kò yẹ ká fọ àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ ní àwọn là ń dà wọn láàmú. Gbogbo bandit wọnú ìlú yẹn, á lè kọjú wọn fúnra wa. Àwọn bandit yóò fi sìgìdì rárá. Mo fi ọlọ́tọ̀ lẹ̀ ní ìbúra. Wọn ò ní dúró. Tábàjọ fọwọ́sowọ́pọ̀, tábàwọnú bó ti wọn ò ní dúró lè wà, kó kọ́ lọ̀ búra. A lè sọ inú ìlú wa fúnra wa tí bandit ò ní dúró rárá. Ok, bóyá ẹnu là ń jà ní, bóyá ló là ń pa yìí. Ok, mo ti dé Kwara nísìn.
Káàbọ̀. Káàbọ̀.
Mo lè mọ̀ wípé gbogbo wa ń sìn pátápátá gbogbo wa yìí nísìn.
Kùkùlájà rẹ ti ń dẹ́rù bà wọ́n rẹ bí.
Èmi mọ̀ wípé gbogbo èmi ní bàbá á di bàbá ńlá àti ní bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹjọ kì í ṣe pé kí ẹjọ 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 ẹ fara balẹ̀, ẹ dákun, ẹ má jà pariwo.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Tí a bá wá sí Ìyẹn akẹ̀yà ni eléyìí á dé bẹ́ẹ̀, á dé bàbá ńlá, gbogbo bí tí gómìnà wà láà dé pátápátá. Yóò sí bẹ́ẹ̀ kàkà yìí dé.
Ó ti dáa.
Sá àtẹ̀kìtì àwọ̀bẹ̀ torí pé ilẹ̀ bàbá wa níbẹ̀, ẹnìkan kò sì lè dẹ́rù bà wá ń bẹ̀ torí pé ìlú bàbá wa ní àdẹ̀fẹ́nusẹ́ bẹ́ẹ̀ bá ní àfẹnusẹ́ ni tàbá ti ń pọ̀ kó tó lè wà. Ẹjọ́ àwọn tí wọ́n ń bẹ nú gbó, àwọn bàbá wa ní kíní kan bẹ nú gbó, wọ́n ló túmọ̀ òkú mọ́. Kò tí ẹ̀ sí ìkẹta nú gbó, kò sí ìkẹta nú gbó, ìbẹ̀rù ọlọ́ọ̀ba òun ní bẹ nú gbó yẹn. Ṣùgbọ́n àwọn tó ń bẹ nú gbó tó ń dẹ́rù bàbá yẹn, àwọn ò ní bẹ̀rù ọlọ́ọ̀ba lọ́kàn. Òun náà ṣe ń ṣe bẹ́ẹ̀. Ìbẹ̀rù ọlọ́ọ̀ba tó ti wà lọ́kàn tiwa yẹn àti wá jẹ́ kí wọ́n mọ bí kó wa láyà jẹ. But now àwa náà ṣe tán láti sọ fọlọ́n pé ìwọ Ọlọ́run, gbogbo àwọn ọ̀tá wa tó wọ́n.
Tó bá ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní ìkànnì BBC Yorùbá náà ni ẹ ti ń wò wá báyìí. Olóyè Sunday Igboho ni wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ láti ṣàfilọ́lẹ̀ ikọ̀ elétò ààbò Ìrù Ẹkùn ní ìpínlẹ̀ Kwara.
Ká fi àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ o. Gbogbo wọn tí ọwọ́ rẹ̀ ọ̀bá mọ́ lórí ìrìn àjò bandit ní Kwara State, bẹ́ẹ̀ kọ́ máa sá lọ sí Kogi o. Torí pé ẹnikẹ́ni tí a bá trace, tí a bá bá owó ẹ̀ níbi ètò bandit nípínlẹ̀ Kwara ní gbogbo gómìnà bíbá yìí, bandit wọn náà ní o. Ọlọ́run ọba kó ràn wá lọ́wọ́, ọba tó ní wá kó ràn wá lọ́wọ́. Bàbá wa tí a fi ṣe olórí security wa, Ìlú Ẹkùn Security Network, Ìlú Ẹkùn, Ìlú Ẹkùn, Ìlú Ẹkùn. Ẹni tó bá mọ ìtumọ̀ ifá Ìlú Ẹkùn kò ní dábàá kó fẹ́ bá wa jà. Torí pé ifá Ìlú Ẹkùn, ìlú tó bá ti dá ifá yẹn, àlàáfíà máa ń wà ń bẹ̀ ni, ọrọ̀ máa ń wọ̀lú yẹn ni, owó máa ń wọ̀lú yẹn ni, ìfọ̀kànbalẹ̀ máa ń wọ̀lú yẹn. Àwọn bàbá mi rẹ̀ ní ajá òbí tó kó ẹkùn láéláé, ó sì wọ́n bí ajá àwọn bandits bí ó ṣe wá dókò ẹkùn tiwa, èmi fẹ́ mọ̀. Èmi sì nígbàgbọ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ supporter mi lórí ìlú ẹkùn ní Kwara State, mo ti fi ọwọ́ gbáyà fáwọn bàbá mi pé ẹ̀ ní tójú tì mí láéláé. Torí pé mo mọ̀ wípé ìkẹ́kọ̀ọ́ ní lójú kọ́mọ́bọ̀ ọ̀run yín láéláé. Ẹ bá ti ń lọ rí ẹ̀ mọ̀ bọ̀ rí ni. Ògbó ìpéjọ lọ́nà. Èmi ò fọwọ́ sí pé kárí bandit tó pè bọ́ lọ́wọ́ káwá pa fẹ́ mu láàyè o. Èmi ò sí lórí rẹ̀. Bandit tí ẹjọ́ bandit fúnra anybody tó bá jẹ́ ẹ̀mọ́gbọ́ o, sẹ́wọ̀n pé wọ́n sọ pé Sunday Igboho ń bọ̀ fún Kwara tí wọ́n bá Fúlàní jà, irọ́ irọ́, ẹ mọ́ sì mí gbọ́ o. Fúlàní tó bá ń gbé lùlù ẹ̀ tó ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́, kò sí tọ́kàn wá pẹ̀lú ẹ̀ o. Ọmọ Nàìjíríà jọ ni wá o, ẹ mọ̀ yà sí bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé mo jẹ́ ọmọ security Ìrù Ẹkùn, ọmọlọba Fúlàní tí ń ṣiṣẹ́ ẹ̀ lọ jẹ́jẹ́ jà o. Tọ́ bá sì yẹn, bọ́lọ́pàá bá pè ọ́, ìní dá sí o. Bí DSS bá pè ọ́, ìní dá sí o. Ṣùgbọ́n
Anybody tí ó bá gbé ìbọn lọ́wọ́, tá a bá pàdé ẹnu gbó
fà.
Olówó ti lè mú ẹ gbé ìbọn wọnú ìlú wa wá, tí èdè sàrà ìlú wa, tó kìí ṣe fìgìláńtẹ́ ìlú wa, tí èsì ọdẹ ìbílẹ̀ ìlú wa, tí èsì bí tọ́ wá gbẹ̀mọ̀ wọnú ìlú wa, kírímìnà ni ọ́. Àní gbàgbọ́ lọ́wọ́ ẹ, a máa kílẹ̀ ẹ̀ ní.
Fún eléyìí, mo dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn PJ wa, pàápàá jùlọ olórí PJ wa ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín, ẹ mọ̀ mọ́ sí ni, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ bọ̀ ẹ ní parẹ́ láéláé. Gbogbo àwọn Tẹ bá ti ń kó lọ, wọn mọ̀ bàláyọ̀. Àwọn bàbá mi ní gbogbo ọmọ tákàrà bá kó lọ sínú epo, òun ní máa ń kó bọ̀. Ìdí ni wípé àkàrà ó jára ẹ̀, àkàrà jára ẹ̀. Tí ẹ bá bu àkàrà sínú epo, yóò mọ wọ́ọ̀nù láti wá gba àwọn.